Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Portable Lálọ́mí lẹ̀ ń wò níwájú yín yìí.
Má yọjú, má yọjú, má yọjú, má yọjú, má yọjú, má yọjú.
Iwájú ilé ẹjọ́ la wà. Portable sì ni wọ́n ti gbé tí wọ́n sì fi sínú mọ́tò Ìlaró tí wọ́n sì ń gbé lọ sí Correctional Center ti Ìlaró.
Gbé sí àwọn èrò yà pọ̀ jù lọ ní sọ wọ́n ṣe fìyẹn gbé lọ, wọ́n máa ń lọ sí ìjẹ́ níwájú.
Ní báyìí, ilé ẹjọ́ ti dá ẹjọ́, wọ́n sì ti gba onídùúró pé kó máa lọ títí di ọjọ́ 21 oṣù kẹta ọdún 2023.
Wọ́n ti gba bẹ́ẹ̀ ni wọ́n ti
Ẹ káàbọ̀. Portable Zazu ni ẹ wò níwájú yín yìí tí wọ́n ti gbé kúrò ní ilé ẹjọ́ tó wà ní Ifọ̀. A gbọ́ pé àwọn agbẹjọ́rò Portable wọ́n ti bá àwọn ìlànà tí adájọ́ ti gbélẹ̀ láti gba béèlì Portable, tí wọ́n sì ti parí gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe. Wọ́n ti sún ẹjọ́ náà sí 26 oṣù yìí. Ní gẹ́lẹ́ tí wọ́n gbé olórin Portable Zazu sínú mọ́tò, ṣe ni èrò tú tí wọ́n sì tẹ̀lé mọ́tò tó gbé olórin náà lọ, tí àwa náà sì gbìyànjú àti fi ojú rẹ̀ hàn. Ní báyìí, àwọn èèyàn ti kúrò ní ilé ẹjọ́ náà. Ilé ẹjọ́ Ifọ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣèdájọ́ olórin Portable látàrí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án wà lójú òpó wa ní www.bbc.com/Yorùbá. Wọ́n sì ti gbé olórin náà lọ sí Ìlaró.
Also representing him in court. What happened was that first the court granted him bail, the court was generous enough to grant him on very liberal terms. And so what is left is for us to perfect the conditions of the bail, and which we'll be going through in the process of doing that. We're 90% close to completing that process.
But it appears the prison authorities couldn't wait for that to be completed, so they had to leave. They just left now. What is left for us to do is to ensure that the process is complete. Once it is completed, we will take the magistrate's order and then take it to them at the correctional center, where we will then be released to us.
Can you give me a brief of what this condition
Well, I can't give you all of it, but it includes two sureties who must be resident within the court's jurisdiction, the jurisdiction, the counts.
For which of the counts?
For the first charge, the first charge comprised two counts. The court granted bail and then directed that two sureties taken away, two sureties. Those two sureties wasn't within jurisdiction, within court jurisdiction. One of whom must be a relative of the defendant.
That charge, what charge?
That charge has to do with obstruction of justice and an assault on police officer, allegedly. So then, after that, the court also granted bail in respect of the second charge, which comprised about three counts. I think the counts include conspiracy, assault, I forget the last two. So the court also magnanimously granted bail in respect of those counts. The conditions were similar, substantially similar to the first one, which is that two sureties. No, pardon me, for the first charge, the court said that I think God gave the bail sum, what is that, 300,000, sureties in like sum. And then for the second one, 500,000 was bail sum, two sureties in like sum. So all in all, I think we are good. The important thing to stress here is that Mr. Habeeb, aka Portable, is completely innocent of all of the charges. He's innocent. There's no doubt about that. I think the police just wanted to. Well, I can't say. I can't really speak as to the motive of the police, but what is evident is that he is completely innocent of the charges and is prepared to defend himself, which is why we're here. So that's about it. You're welcome.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.